Láti kọ wàhálà wa yìí sí?
Ẹ ṣé gan.
Àwọn ìtaláwà, gbogbo wàhálà tí wọ́n ti ṣe, ṣé gbogbo la fẹ́ kọ́ sí? Gbogbo wàhálà, gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti fi ₦2,000, ₦5,000 data lórí platform yìí, ńbo ni ká kọ gbogbo wàhálà yẹn sí? Gbogbo àwọn tó tún donate owó, ńbo lè ká kọ́ sí? Kò dáa, kò dáa. Bàbá ló bà justice jẹ́. Ẹ jẹ́, let's call a spade a spade. Brayomi, this man ó ti labour a lot. Ńbo ni ká kọ wàhálà sí? Ṣé ní bọ́lá láti ní ká tún wá sọ ni? Ńbo ni ká kọ gbogbo wàhálà wọn? Ńbo ni record ó lè fẹ́ kọ́ sí? Ìwọ wá ń tún kọ igi ewédú lánàá níwájú mi. Ẹ rí i pé wọ́n so bold ẹ̀ náà. Mo kọ́kọ́ fẹ́ gorí òkè lọ bá wọn. Mo mọ̀ wọn ò ní jẹ́ ń wọlé. Wọ́n mọ̀ mí, wọn ò ní jẹ́ ń wọlé. I know I saw them when tún kọ igi ewédú bàbá yìí. So therefore, kí ni wọ́n wá ń sọ kí n round up ni pé ní àkótán ara ṣe rí nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé tí wọ́n bá rí justice, á láti padà sí 3-second video. If you want evidence, you come back to 3-second video. Ẹ̀yin wá ń sọ pé ó dìgbà tí forensic tí Mr Yomi ṣe, ẹ̀ tún fẹ́ rí láìlé lórí man tẹ́ ẹ̀ gba ọ̀rọ̀ ẹ̀ wọlé, tẹ́ ẹ̀ láfíìsì ẹ̀, tẹ́ ẹ̀ rubbish ẹ̀, tẹ́ ẹ̀ useless ẹ̀, tẹ́ ẹ̀ pè lóríṣiríṣi orúkọ, ẹ̀ pè lólè. Same thing bra láti ìyẹn lẹ wá fẹ́ lo àwọn evidence. No, you need to come back láti wá fọwọ́sowọ́pọ̀ mọ́ NGO wọn, káwájọ wá fight ẹ̀ ìgbẹ́ná tó lè rí. If not, àwọn tó ń manage yín, wọ́n máa tì yín lọ sí reserve bench ni o. Mo ti sọ díẹ̀, mo mẹ́nu mi dákẹ́. Ẹ ṣé.
All right, thank you, King. Joseph, Joseph, let's have you.
Yeah, good afternoon, everybody. Good morning, everybody. Good evening, everybody. Alákọ̀ọ́kọ́ náà, I think I'm a newcomer here.
Yeah, you are welcome. You can see you are newcomer. You are welcome to our platform.
Yeah, I may be your friend, I may not be your friend after what I said. But one thing I want everybody to say, we can tọrọ askaga fúdò láì lọ́dọ̀ Ọlọ́run
Fún kìnìún.
Fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Then ẹlẹ́ẹ̀kejì, Bible ní wádìí ohun gbogbo dájúdájú ká sì di tó ń di òtítọ́ mú. Ìwé mọ́lẹ̀ jẹ́ kó yé wa pé yára gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Ìbùkún ni fọ́mọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe. Ó láwọn ọmọ mi ń ṣègbè torí wọ́n lack ìmọ̀ àti òye. That's what the Bible tells us. Now, in the first place, but incident ṣẹlẹ̀, but incident ṣẹlẹ̀, good morning, I'm fine. But incident ṣẹlẹ̀, wọ́n lọ sin òkú, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n padà dé. Before the day the baba came to that, what the baba did, baba tilẹ̀kùn yàrá. Bàbá ló tún padà wá sílẹ̀kùn, kó ẹrù nù yàrá, ó kó fine.
Ṣé ẹ bá wa sọ̀rọ̀?
Network ò ní dáa. Network wọn ò dáa.
Ọkùnrin ẹ jẹ́ àní sùúrù.
That question, he never said.
Àwọn tí mo mi rí á.
Ṣé àwọn pé gbogbo ìgbà bàbá sọ pé òun bẹ́ẹ̀ jẹ̀nu lé tó lọ sí òkú ṣe gbogbo ẹ̀, kò sẹ́ni tó bẹ́jẹ̀ nulẹ̀. After tí bàbá wa sin òkú tán, tí wàhálà wa ṣẹlẹ̀ tán, wá wó èkó jáde. Some months later ló lóun rẹ́jẹ̀ pẹ̀lú pillow àti blanket, gbogbo ẹ̀, blanket gbogbo ẹ̀ ló lóun rẹ́jẹ̀. Fine, blanket náà àìtí rí títí di èní. Secondly, máa ń bèrè question kan. Fine, èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mò ń sọ ní international radio ń sìn, mo mọ Mohbad. Gbà tí Mohbad ń hustle kiri as a carpenter, ibi tí first day tí Naira Marley máa pè, Ògìjó ló ti pè. Fadégúà ló wà tán fi pè lógìjó.
Ẹ jọ, ẹ jọ sá, ṣé ní bínú, ẹ bá wa lọ síbi tẹ́ ẹ mọ́rọ̀ yẹn lọ gangan gan.
Ẹ ibẹ̀ ni mò ń lọ, mò ń try láti, I just want to make it clear for Èyí tó tọrọ tí òótọ́ ọ̀rọ̀ bá fẹ́ jáde, there will be a way kọ̀nàkọ̀nà.
Ibi tẹ́ ẹ yí àti pọ̀ jù.
Èmi máa ń sọ ìjìnlẹ̀ ọ̀rọ̀ ni, èmi ò ń sọ ọ̀rẹ́ fi ọ̀rọ̀.
Ok.
Ẹ já
Ṣe Ó yá, ajá máa gbọ́.
Ṣé ń gbọ́ mi? Now, the day is going to Naira Marley hand. He went with only his girlfriend. Gbogbo contract on sign everything. Only his girlfriend was there. Happened to be Wunmi. Baba was not there. Mama was not there. Before Baba was not what his daughter, his son was going through. Gbà tó ti ń pick. Gbogbo ìgbà tó ń sign contract, tó ń agree sí and time and condition. Débi ó ń mú kan, ó ń mú gbọ́. Baba was not aware. Now ask Baba, ẹ jẹ́ ká n bèrè lọ bàbá. Ọmọ mélòó ni bàbá bí?
Ah, ṣé kí n dáhùn?
Ọmọ mélòó ni bàbá bí? Now, I'm just asking, I'm not take mi ìfẹ́ fàágùn mo kàn ń cut ẹ̀ short short. Nínú gbogbo ọmọ tí bàbá bí yẹn, èwo ni bàbá rán lọ sí school tó ṣàṣeyọrí school?
Ah, ah.
No. Now, eléyìí tó jẹ́ Àjàdí, street boy ni tó bí become what he become tí gbogbo wa ń celebrate lè ní. He fought for his life without nobody. Mohbad. Without no intervention of nobody, no family, no single person ló fi débi tó dé. Ó dẹ̀ ti débi tó dé ni. What happened has happened. Èèyàn kú sílé, there are about 15 person ló wà nulẹ̀ that very day. Èèyàn 15, and people are just going gathering, shouting up to date without no phone forensic individually pẹ̀lú strength tí gbogbo wa bá papọ̀, ṣé a lè kéèyàn 15 yẹn jọ kán sọ̀rọ̀ ni? Now fine, àwọn 15 yẹn sọ̀rọ̀. Kéèyàn 15 tó lè máa gbélé èèyàn kan kan tó lè máa báyàn sùn mọ́jú, á jẹ́ pé ẹni ẹ já láàánú èèyàn ní Nàìjíríà, aláàánú gidi ni ẹni tó yẹ pé tí wọ́n bá délé ẹ̀, á rí jẹ, á rí mu. Èèyàn tó bá dẹ̀ ń fúnyàn jẹ, tó ń fúnyàn mu, kò sí béèyàn 15 ṣe fẹ́ burú tó, èèyàn kan á dìde pé, "Ah, bọ̀bọ́ yìí kò ń ṣojú òun."
My God.
Ẹ tó bá sọ̀rọ̀ tó, mo fẹ́ béèrè question, ẹ máa sọ̀rọ̀ lọ.
Kò ń ṣe ojú òun ní nǹkan burúkú máa fi ṣẹlẹ̀ sí. If that should be the case, no matter báwọn 15 ṣe fẹ́ hard out tó, èèyàn kan yẹn ó máa máa pariwo ni pé láyé nǹkan báyìí ló ṣẹlẹ̀. We never see anybody, but we saw one person that everybody is climbing on, tó dẹ̀ sọ pé, ah, òun ni ó mọ̀ ọ́ pa ẹ̀, òun ni ó mọ̀ ọ́ pa ẹ̀, and she has a child of 5 month old, a child of 5 month old. She herself is a 23 years old. Why the father was involved in their unity and marriage based on that they are not ready, but because Ọlọ́run ti ń bọ́ àṣírí ọmọ yẹn, he wants something to be responsible in his life. He come into the family, he come into that family, join them together, make sure they have kids. And by the way, gbogbo plan ọmọ yẹn was for the father and for the mother, and he has been working on it, taking care of the father and the mother. Now we've not seen anywhere, anywhere, I repeat, anywhere tán ti sọ pé ṣọ́ọ̀bù báyìí ló ṣí fún ọmọ yìí, ilé báyìí ló rà fún, ibi báyìí ló ń gbé. They are both ṣì ń hustle, believing pé after the family bá settle, àwọn làwọn máa enjoy. The series of fact tó yẹ pé ìlú tí mo wà yìí, tírú ẹ̀ bá ṣẹlẹ̀, they won't ask anybody question. Those are the evidence ẹ̀ náà máa dì mú for query and answer, and they have to answer that question thoroughly and gbadunly and genuinely. Mind you, after thing was going wrong, Baba went to Naira Marley house on his lean at his age. Naira Marley wà lórí bed, ó ń sùn, ó ń bá bàbá yẹn sọ̀rọ̀ at his age. Nobody have a faculty of pé, ah ah.
Bàbá, Ẹ já padà sórí ibi tá bàbá, ẹ já padà sórí ibi ẹ ti gbé wa kó níbi tá a wà.
ṣówó náà. Ibi tá a wà náà la ṣe wà.
Ẹ ti gbé wa fara yìí, ẹ ti jìnnà gan.
Ibi tá a wà mi ò gbé Mi no bó èmi reason mo fi jìnnà bẹ́ẹ̀, ẹ mọ̀ pé mi ò sọ̀rọ̀ rí, èmi ò dẹ̀ mo kàn jìnnà so that I know everybody here wọ́n máa ní their own way of reason
Mo fi mo miss Kofi
Bọ́dá Bọ́dá Láti.
concern what I'm saying.
Yes, sir, a pé ètò sir.
Àwọn ẹ̀, hold on.
Ẹ má bínú, mo fẹ́ sáré daddy tó ń sọ̀rọ̀ yẹn. Tí wọ́n fẹ́ wá defend Wùmí bíbá yìí ni. Sígbà tí Wùmí lọ tó Mohbad lọ sílé Naira Marley tán ló mú Wùmí dání. Ṣó pé wọ́n sí Wùmí pé wọ́n dání ni? Somebody ah defend anybody bíbá yìí.
No, see, ẹ this nǹkan tẹ ṣẹ́rí, that is, ẹ máa like ṣẹ́rí, people like to change what narrative.
Bọ̀dá wa, Ẹ ní sùúrù sà, ẹ jọ̀ọ́, one minute sà, one minute because
Nobody ẹ jọ ẹ Abiroya.
Hold on, hold on.
ẹ one minute
Question.
Jẹ́ kábíròyà sọ̀rọ̀, hold on.
Ó yẹ ẹ béèrè question, Abiroya. Ẹ jọ, let's be calm. Ṣe gbọ́? No, there's no.
Sir, nǹkan tí mo fẹ́ sọ náà ni pé ẹ jẹ́ ká wà calm, please sir. Ẹ jọ̀ọ́, it's a question. Tẹ́ bá lè answer, it's fine, but tẹ́ bá lè answer náà, ẹ má bu, ẹ má ṣe anything. It's fine.
No, èmi ò ń búyàn, ẹ̀yin lẹ ẹ mọ̀, ẹ̀rù ń bà mí gan mi ṣe because mo mọ̀ pé ojú èpè máa bẹ̀rẹ̀ sí máa rọ̀.
No, it's okay. It's okay, it's okay.
Ẹ lọ mú mi, ẹ lọ mú mi.
Èmi kàn ní Èmi kàn ní two or
Nǹkan èpè, no now.
Mi ìfẹ́ kán ṣépè, mo ṣe ń fi sùúrù sọ pé mi ò mọ.
three questions. Ẹ ní sùúrù sir.
Ok.
Mo kàn ní two or three questions. Bí mo ṣe sọ, tó bá wù yín, tẹ ẹ sọ pé yes or no, it's not by force. First of all, kí tó sọ̀rọ̀, ṣé ẹ lè ṣí kámẹ́rà yín?
Mo ń drive lọ́wọ́ báyìí.
Ẹ lè ṣé ẹ lè park, ẹ ṣí kámẹ́rà yín? Ẹ má bínú, mo béèrè ní o question ni.
No, I can do that, but highway ni mo wà.
All right, fine, it's okay.
There is a law.
Okay, question number two. I want to, mo fẹ́ quote nǹkan tẹ́ sọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹni ká tọrọ astagafurullah. Ẹni ká bẹ̀rù Ọlọ́run.
Pé gbogbo ọ̀rọ̀ tá a bá ń sọ.
Ẹ quote Christian, ẹ quote Muslim. Gbogbo ọ̀rọ̀ tá a bá ń sọ. Okay, fine. Tó bá jẹ́ pé ẹ understand ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ní tòótọ́, inú nǹkan tẹ́ ẹ sọ, ṣe fi bẹ̀rù Ọlọ́run sí i?
That's the mo ṣe ní ká tọrọ askaga fúlà because mo fi bẹ̀rù Ọlọ́run sí.
Okay, fine.
And the reason why tí mo fi bẹ̀rù Ọlọ́run sí ni pé mo jẹ́yàn kan tó yẹ pé
No, mo béèrè lọ́wọ́ yín ni pé ṣé ẹ̀yin fi ìbẹ̀rù Ọlọ́run sí nǹkan tẹ́ ẹ sọ ń sìn?
100%, yes ma.
Ok, tó bá jẹ́ pé ẹ wá fi ìbẹ̀rù Ọlọ́run sí, question tí mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín ní pé ní àkọ́kọ́ nínú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, ẹ mẹ́mẹ́sọ̀ yín pé bàbá Mohbad wọ́n wọ inú ilé lọ, ẹni gbàtọ́ wọlé, wọ́n tilẹ̀kùn mórí, ẹni wọn ò sọ fún anybody. Ẹ sọ bíi pé bóyá ẹ wà nínú ibẹ̀. Ṣé family wọn ni yín ni? Ṣojú yín ló ṣe ṣẹlẹ̀ nǹkan tẹ́ ẹ̀ sọ yìí? Mo fẹ́ mọ̀ nọ́mbà ẹ tún dá mi lóhùn yẹn.
Àtàndá wẹ́dà, ẹjọ́ ṣé mi lè kọ́ mi?
I was in Nigeria gbà.
Ẹ jọ, ẹ jọ, ẹ ẹ jọ, ẹ jọ, ẹ jọ.
No, mo kàn fẹ́ béèrè, mo kàn fẹ́ kọ́ mi ní, mo fẹ́ béèrè nǹkan ni.
Mo wà Nàìjíríà gbà Mo wà Nàìjíríà gbà tí sì ń ṣẹlẹ̀, so gbogbo aspect yẹn, I'm 100% sure about it.
Kẹ́ wà ní inú ilé nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, wà náà 15 people yẹn?
Bro, mi ò sínú àwọn 15 people. Mo sọ fún ẹ̀sìn, mo ní èèyàn 15 wà nulẹ̀, a dẹ̀ rí èèyàn kan tó máa dìde pé sáàbàdà nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fẹ́ nìyí, ẹ lè ṣe torí ọlẹ́ la fi ń jẹun. Kéèyàn 15 dẹ̀ tó lè wà nú ilé èèyàn kan ní Nàìjíríà, ẹni á jẹ́ pé aláàánú ló jẹ́ sí wọn, and aláàánú èèyàn.
Ẹ tí ì dá mi lóhùn question tí mò ń béèrè.
Question ẹni mò ń dáhùn yẹn.
No, tí bàbá ni mò ń béèrè because
I'm not part of
Expander, ẹ jọ.
téèyàn bá lè èèyàn.
Fún mọ́ lówó fún.
Expander, ẹ jọ, ẹ jọ, jẹ́ Let's hear now.
Ẹ change ẹ̀ fóun náà náà.
Ẹ jọ.
Ó lówó fún òun náà, change ẹ̀ fún un.
Bó ni mo ti lo, bó mo ti lo ó ń bẹ̀ yẹn sìn.
Worry, ẹ má worry, damlog, ẹ má worry. It's okay.
Matter, ẹ jọ, let me
Ẹ ní sùúrù. Ah, mi láìkẹ́
Ẹ tí dá dá mi lóhùn question ti bàbá yẹn o, because I'm very interested in that question, because bẹ́ẹ̀ ṣe sọ bíi pé like it happened like you were there. So nítorí pé ní ká tọrọ astagafula lèmi ṣe quote yín padà ní pé ṣé wàá ń bẹ̀ nígbà tí bàbá fi ṣe gbogbo nǹkan tẹ́ sọ yìí? I want to know.
Mi ò sí ń bẹ̀.
Why tí wàá sọ nǹkan tẹ́ sọ yìí?
Because Baba said he went to that house. Baba was the one that bring up the call from that house and take it to the station, according to his report.
Sọ fún wa pé àwọn tòótọ́ àwọn rí aṣọ ẹ̀jẹ̀, wọn sọ pé àwọn tilẹ̀kùn mórí bẹ́ẹ̀ ṣe pù sí pé bàbá wá wọlé, bàbá wọ́n tilẹ̀kùn mọ́.
Nǹkan tẹ́mi Ẹ get me wrong ma. Gbà tí bàbá máa kúrò nílé, bàbá tilẹ̀kùn yàrá yẹn, yàrá tí Mohbad ń sùn. Baba was the one that locked the door. Ask anybody.
Quote me anywhere.
Bàbá ò sọ bẹ́ẹ̀ fún wa.
Go and confirm this what I said. He make sure he locked Mohbad room before he left.
Okay, it's my question. Anybody can ask question.
Okay.
Baba is one that come back to come and open the door.
Expander.
Expander, thank you. Oya, expander. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo yẹn mute, ẹ jọ̀ọ́. Expander, let's have
Thank you very much. Ṣe rí ṣàmà wa tó wà lókè yìí, èmi ò rí wọn bá wí. Whatever tí wọ́n bá sọ, wọ́n ní ẹni tó gbépo lájà kì í ṣolè bí ẹ̀ ṣe tó gbà lọ́wọ́ ẹ̀. Ṣe rí whatever táwọn bá ń sọ, everybody ti rí ọ̀rọ̀ yẹn pé is trying to speak for Wunmi and why Wunmi alone ni wọ́n ń pariwo, which is normal. Ṣe rí ohun tí gbogbo wa ń sọ láti bẹ̀rẹ̀ rí, tó ní kálukú bá ní different opinion ẹ̀, kò fàjà,
Thank you, sir.
Mr.
kò fa èébú.
Joseph, ẹ mute. Ẹ jọ̀ọ́, ẹ mute.
Kò fàjà, kò fa èébú.
Ẹ jẹ́ kí n sáré gbé ẹni ẹ jọ̀ọ́, ẹ má bínú, expander.
Okay.
Myself.
Ẹlúgbọ̀n Alábí.
Sir.
Ó yẹ kọ́lọ́pàá mú wà yẹn. Ó wà mẹ́ngbà tí kò bá ti kú. Evidence pọ̀ lọ́wọ́ ẹ̀.
All right.
Ẹ máa bá program yìí.
This this part of what we are saying. Look at what you just said.
No, ẹ má worry.
This part of That's main reason why.
Just calm down.
This main reason
Ẹ má
Joseph.
why.
Ẹ má sọ dìjà.
Joseph, Joseph, calm down.
Ẹ má jẹ́
You see,
I'm not angry, sir. I'm not angry. I'm sorry, sir.
Calm down, Mr. Joseph.
Ẹ mute.
I'm just trying to bring out something learn.
Calm down. You see, Now, can I speak now?
Ẹ calm down, ẹ má worry, ẹ má yẹ kẹrù báyìí.
Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé
Yeah, go on.
èmi máa fẹ́ kí everybody bá ṣe calm yìí, let us be calm. Even let people from Wunmi side, let them come to state their own. Kò fàjà, kò fa ibú, kò fa ìpè. Bàbá ṣe lè gbé ẹjọ́ lẹ̀, bàbá ṣe lè gbé point kalẹ̀, n tó matter nìyẹn. And I'm happy and I'm glad this guy said it's in abroad, not in Nigeria at the moment. Okay, and he should as well know pé tẹ́nìtì bá ṣẹlẹ̀, gbogbo àwọn tó wà nílé yẹn, and the first person is ìyàwó ẹ̀ kó tó kan àbúrò, because next of kin ẹ̀ nìyẹn. Okay, is that ìyàwó. So every other thing that Baba came to do in the house, every other thing any other people come to the house for is secondary, not primary. Okay, but like I said earlier pé ẹ wọ́n fẹ́ rántí òun yẹn bọ̀, mi ò rántí pé ẹni tó jẹun tí ò ṣe kinní kan kọ́ ni ó jẹ̀bi bí ẹni tí ó fi kinní kan sí ọbẹ̀ yẹn. Baba and Alobas family lèmi rí bá wí, àwọn dẹ̀nà fa gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí. Even tí anybody láti ọ̀dọ̀ Sam Larry, látọ̀dọ̀ Naira Marley, tó bá wá ń sọ̀rọ̀ sí bàbá, àwọn ni wọ́n fà á. So gbogbo ẹ̀gbin yẹn, wọ́n á gbà mọ́ra.
Gẹ́gẹ́ bí ẹ ti gòkè. Okay.
Gbogbo ẹ̀gbin yẹn, wọ́n á gbà mọ́ra pẹ̀lú rọrùn, because one, àdúrà wà nílé yẹn, bàbá ò sọ̀rọ̀ lọ sí díẹ̀.
Ẹ ló mọ̀.
Àdúrà fúnra rẹ̀ ló wá fẹnu ara ẹ̀ sọ pé nínú 3 seconds video, Wùnmí wà ń bẹ̀ o, Mohbad wà ń bẹ̀ o. Ó láti ẹnìkan àmì ẹnìyẹn, description ẹni yẹn la kàn ń gbọ́ látọ̀dọ̀ Mr. Yomi.
Hello, sir. Point of correction. Ó ní ẹnì kẹta was Zobo and that incident was ó ní Zobo.
Wait, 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 wait.
That ẹ má bínú, sir. Ẹ jẹ́ clarify àárín ẹ fún yín, sir.
No, clarification yẹn wrong, ó wrong,
Ẹ ní
Expander, ẹ mute. Ẹ jẹ́ kó clear, ẹ jọ̀ọ́, á máa
ó wrong. No, clarification.
Ẹ jẹ́ kí tí ó bá rọ̀, ẹ má bínú, sir, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ
Ó ní ẹni ó ní ẹnì kẹta ẹ.
Okay, go on. Ẹ jẹ́ kó go on, ẹ jẹ́ kó go on. Go on, Mr. Joseph, unmute yourself and go on.
Ẹ má mute ẹ náà. Ẹ jọ, ẹ̀yin moderator, ẹ má mute ẹ.
Ẹ jọ̀ọ́, téèyàn kan bá ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ kéèyàn kan mute. Ẹ jọ̀ọ́.
Gbà tí bàbá, gbà tí wọ́n máa rí 3 seconds video tó máa fà á lọ fà á bọ̀, bàbá ní anybody tó bá wà ń bẹ̀ kán mú lọ. Do you remember that? Now, gbà tí Wùnmí máa come out, Wùnmí ní àwọn tó wà ń bẹ̀, Mohbad, òun, Zobo. Gbà tí bàbá máa repeat statement yẹn, ó ní Zobo was not there. Ó defend Zobo. Do you remember that? All these things were in social media. He minus Zobo because Zobo was his friend, his friend's son, and he qualified Zobo as a well gentle and responsible guy, which cannot be involved.
Mr. Joseph.
Mr.
All right.
Joseph, ó dáa kéèyàn máa farabalẹ̀
Thank you, sir.
Okay.
kó gbọ́rọ̀ kó tó fèsì. I have not gotten to Wunmi. What I said was ní the, what is it called, press conference tí wọ́n ṣe,
Okay, I'm sorry.
ibẹ̀ ni àdúrà ti sọ pé Wunmi Aha, ibẹ̀ ni, thank you for that word, ibẹ̀ ni Wunmi ti sọ pé àdúrà ẹ̀ Wunmi, Mohbad and one person, kò dárúkọ.
I'm sorry. I'm sorry, sir.
Okay, now Break the Silence Foundation now came out to give us some description of that third person, wípé ex soldier ni, ọ̀rẹ́ Mohbad ni, blah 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 blah. Okay, and Karimo came in along the line pé ah, four letter words ní kinní kan kinní kan, but it was Wunmi that now came to mention ní pé Zomo lẹ́ni kẹta yẹn.
Lórí national TV gan ló ti ṣe.
Pé Zomo àti Mohbad dẹ̀ ni wọ́n ń jà.
Ló ń jà bóun òun.
Now Zomo náà wá jáde, ó ní irọ́ ni Wùnmí ń pa, ó ní Wùnmí àti Mohbad ni wọ́n ń jà. Bàbá Mohbad ṣẹ̀ṣẹ̀ wá jáde pé ah, Zomo ò délé yẹn rí o, kọ́ máa dárúkọ ọmọ ọlọ́mọ o, kinní kan kinní kan.
Pásítọ̀ ni bàbá ẹ̀ o.
Arabi tí ẹ pé pásítọ̀ ni bàbá ẹ o, kinní.
Pásítọ̀ ni bàbá ẹ̀ o.
So arabi tó fi jẹ́ pé gbogbo ntẹ́ni ìbọ̀dì bá wa sọ, bàbá Mohbad ni ò fẹ́ fún wa lọ́rọ̀ sọ. But at this point and at this junction, even before now, I've said it earlier pé I need the family bàbá Mohbad nínú case yìí.
Ẹ bá a power.
I need the family Wùnmí nínú case yìí. I need the family anybody.
Expander, ẹ jọ̀ọ́.
Mohbad ti ṣe.
Mo ti ń bá yín power tap.
Thank you.
Adúpẹ́ sá.
Mohbad ti ṣe fúnra ẹ̀, ó ti gbé case yẹn lé ibi tá a ti máa rójú ẹ̀ lọ́wọ́. Òun ló fi ti àdúrà jáde tó fi send the 3 seconds video yìí. 3 seconds video tá à ń sọ yìí, ẹ rí i pé wọ́n bẹnu àtẹ́lù. Bukky Jesse came out, says different thing, but eventually.
Good morning.
Expander ẹ one minute, Kofi ń bá yín wí. Oya, quick one, Kofi.
No problem. Good morning, afternoon, evening, everybody. Whether like me, Tó bá ṣègbà kan ni, I personally would have loved Mr.
Yes.
Joseph, but I heard back, I want him to express himself. The reason ni wípé tí Mr. Joseph ṣe ń sọ̀rọ̀, bí Mr. Joseph ṣe ń ronú, ìyàtọ̀ láàrin báwọn criminal speakers náà ṣe ń ronú sí Aloba. Why did I say that?
Voice Voice yẹn ò clear o, mi ò gbọ́ dáadáa o.
He was speaking as he was at the
Òótọ́ ni, àgbọ̀ wọn. Bóyá kó máa bọ̀ ní
Wọ́n ló máa bọ̀ lókè, wọ́n ló máa bọ̀ lórí panel.
Yes. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question lọ́wọ́ Mr. Joseph shortly. Mr. Joseph, ẹ jọ̀ọ́, are you
All right.
Mr. Joseph, ẹ jọ̀ọ́, ṣé ti marry? Then tẹ́ bá ti marry, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ sáré dá mi lóhùn. Expand, ẹ jọ̀ọ́, ẹ mute. Mo fẹ́ kẹ́ sáré bá mi, mo fẹ́ kẹ́ dá mi lóhùn kìíní yìí. Tí God forbid, tọ́ta yín bá wà nípò tí Mohbad wà lọ́wọ́lọ́wọ́, ẹ dúró, tọ́ta yín wà ní ipò tí Mohbad wà lọ́wọ́lọ́wọ́, kí ni ìdájọ́ tẹ́ ẹ lè ṣe fún bàbá Mohbad àti ìyàwó Mohbad fúnra yín?
Mo ti
Ẹ kàn kò ń ṣe tẹ́ bá lè dáhùn, no problem, but God forbid, ọ̀tá yín wà nípò tí Mohbad wà báyìí, kí ni ẹ lè ṣe pé, okay, this is my wife and this is my father and they are doing this, they don't want ẹ gba lọ́ọ̀yà fún mi gan, ara wọn ni wọ́n ń jà fún, what are you going to say?
Thank you very much. God bless you, sister. And ọgbọ́n àti ìmọ̀ yín ò ní parẹ́ lágbára Ọlọ́run. Gbogbo yín tẹ̀wá náà ẹ̀ ní sọ yìí nù. Ẹ̀ẹ́dẹ̀ nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí yín. Kò sí tó máa gbúrò bá ń jẹ́nu wa. Ara abiyamọ ló ta ògbó àtàwà ń bì. Ṣé get point mi? Tí situation bá happen báyìí, when the family itself is not straightforward and the family is part of people that is castigate the wife, everybody tó wà bí ní anybody oníkàkú tó ń support. I can tell you categorically, I don't come to their mo fẹ́ down, mo fẹ́ mo fẹ́ down ni.
Ẹ dáhùn, ẹ dáhùn question yẹn, má wulẹ̀ Èrò ń pọ̀ tó fẹ́ join wa ni, ẹ kàn dáhùn pé what is going to be your
Wunmi Wunmi is a widow.
Kọ́ọ̀lù ti fẹ́ pa mí bì báyìí.
Wunmi is a widow. So based on widow, tí bàbá ò bá lè manage family ẹ̀ as a responsible man, as a elderly person, as he call himself pé èmi ni olórí ẹbí, who am I láti bá manage ẹ̀?
So Wùmí ò ní fault nínú nǹkan tó wà nílẹ̀ yìí náà.
Tó bá ní fault, did the baba give room to bring out the fault? Can you ask yourself that question?
Ah, how? How? Ṣé tí bàbá hold on.
Ẹni tó jáde tó ń sọ national TV Ó jáde, ẹ máa gbọ́, ó jáde, ó ń sọ national TV, wọ́n bè lọ́wọ́ ẹ̀ pé ṣé òun ló ní ọmọ ọwọ́ Wùnmí?
Ṣé hold on.
Ó ní initially I believe he's my grandson, but after somebody tell me,
Brother mi,
Mr.
wọ́n wá ní
for nǹkan tẹ̀ sọ yìí, wọ́n ti fi wọ́n pẹ̀ wà bias.
Joseph, tí Wùmí bá jẹ́ ìyàwó yín tẹ̀dẹ̀ wà nípò Mohbad lọ́wọ́lọ́wọ́ yìí, kí lẹ máa báwo, how do you how will you
Sẹ́yìn ò wà bias báyìí ni? Sẹ́yìn ò wà bias ni? Gbogbo alájọ wà bias.
Àní Mi ìbọn bias, torí ẹ̀ mo ṣe fi ẹ̀yin àti bàbá papọ̀. Bàbá ló bí ìyàwó ẹ̀ ní Mohbad, ẹ̀ ìyàwó ẹ̀ ní Wùmí.
Bẹ́ẹ̀ni.
Kí ni are you going to be happy seeing all of this ní inú ipò òkú? And just answer, how do you that ẹ tí sìn bẹ́ẹ̀ bọ̀ a kò fi ṣe, just answer, how would you feel?
I'm not I'm not going I'm not going to be happy.
Ẹ má sọ gbogbo nǹkan tó kù. Exactly. Thank you. Thank you. Oh yeah. Next question. Next person, Mr. Okay.
Expander, ṣe ti ṣetán? Expander, hold on.
Thank you. That's the answer. Thank you.
Hold on, Expander.
Yeah.
Ẹ hold on, ẹ jẹ́ kí Kọfí ní ìmọ̀ kan tí Kọfí.
Okay.
Ẹ má bínú.
It's all right.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ ń sọ fún mi.
You see, like I was trying to say the other time, to Mr. Joseph, yes, to some extent, it will be right at some point to say gbogbo wa la wà biased, okay? Because gbogbo wa ò lè ronú bákan náà. And that is why tó fi jẹ́ pé àwọn kan ní àwọn wà ní camp kan, àwọn kan wà ní camp bàbá, àwọn kan wà ní camp ìyá Mohbad, àwọn kan wà pẹ̀lú Wùnmí. But lórí ìkànnì táwa wà yìí, Mohbad làwa wà fún. A sì fún bàbá Mohbad, a sì fún ìyá Mohbad, a sì fún Wùnmí, a dẹ̀ sí fún any other person than Mohbad, because gbogbo àwọn yòókù yẹn, wọ́n sì wà láyé, wọ́n lè fi ẹnu ara wọn sọ̀rọ̀ fúnra wọn. Mohbad nìkan lọ́lọ́run ti pè sọ́dọ̀.
Thank you, sir. Thank you, sir. Thank you. Thank you very much, sir. If that should be the case, eh?
You're welcome. Yeah.
I know I used to come this platform very well. I listen to. Kò yẹ kí wọ́n fi síbi kan fìbì kan lẹ̀. You call yourself a neutral man, right? Mohbad yẹn la máa face. Gbogbo àwọn tó wà life yẹn la máa hold ransom to pay and to explain what happened to this innocent soul.
Ẹ ta ni first person tá a bá fẹ́ bẹ̀rẹ̀ ń bẹ̀rẹ̀ sí, ta ni first person tó yẹ ká kọ́kọ́ mú?
First person, àbí?
Yes.
Let's okay, first person, ìyàwó ẹ̀, because the first person, òun ló wà níbẹ̀ tí incident fi ṣẹlẹ̀.
Mr. Lati, ẹ pàtẹ́wọ́ fún ọ.
Okay, thank God. So why now you are talking?
But ta lẹ́yìn wá dìmú? Ta lẹ́yìn wá dìmú? How long lẹ fi di èèyàn kan mú? Kí ni question tẹ bèèrè lọ́wọ́ ẹnì kejì?
Máa gbọ́, brother mi, òun náà la dì mú. Wùnmí lèmi dì mú.
Wùnmí lẹ́yìn dìmú?
Yes.
Ta ló wá di bàbá mú? Ṣé mọ̀ pé bí ṣe wà ń bí ìsìn bí
Kò sẹ́ni di bàbá mú.
Bàbá ò sùn pẹ̀lú wọn.
ṣe wà ń bí ìsìn, body language mi bí lásán, body language mi bí gbà tí mo bàbá wá bàbá bá wọn lé.
Bàbá ò sùn pẹ̀lú wọn. Uncle Joseph. Bàbá ò sùn nílé. Uncle Joseph. Ẹ má sá. Bàbá ò sùn nílé. Ẹ dúró.
Ẹ bàbá wa bá wọn lápá tó
Ẹ má
Bàbá bá wọn lé.
Bàbá bá wọn lé náà.
Gbà tí bàbá dé, ṣe ẹ ń béèrè question lọ́wọ́ ẹ̀mí, ẹ jẹ́ kémi náà dá kí n béèrè kan.
Hold on, please, má
Ẹ má bínú, èmi fẹ́ béèrè yàn kan.
Ó yá, ó yá. Ó yá.
Wọn as at that time tí nǹkan ṣẹlẹ̀, Wùnmí ló lórí ẹbí, ṣe mọ̀ bẹ́ẹ̀? Mohbad ló lórí ẹbí, but Mohbad ní nǹkan ṣẹlẹ̀ sí at that time. The next person ni Wùnmí ló lórí ẹbí, right? As much tí bàbá bá ti dé síbẹ̀ gbàùn, everywhere silence, bàbá take charge.
Mistake, hold on, hold on.
Right?
Mistake tí bàbá ṣe nígbà tí bàbá Hold on.
Why are you making that? Why are you saying baba make mistake? If baba can make mistake, what stop Wunmi not to make mistake?
Hold on.
Ẹ ti ń pariwo o.
Hold on, brother mi.
Ẹ ti ń pariwo.
Mistake
I'm not shouting, ma. Ẹ ohùn mi
Hold on.
Calm down.
lórí bẹ́ẹ̀, mi ò pariwo mà.
Hold on, calm down.
Màámi, mi ò pariwo, ohùn mi lórí bẹ́ẹ̀.
Lórí highway ẹ calm down.
Mistake tí bàbá ṣe nígbà tí wọ́n débẹ̀ ni pé ó yẹ kí bàbá padà kó lọ mú ọlọ́pàá, kó dẹ̀ náwó pé kó arrest Wùnmí.
Fine. Gbà tí bàbá padà ẹ ẹ ṣe sà.
Kó dẹ̀ náwó wípé ẹ arrest Wùnmí.
Ah, inú wàhálà Inú mi dùn fún nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn.
Mistake tí bàbá ṣe
Ẹni bàbá ṣe mistake, kó lọ mú ọlọ́pàá kó arrest mọ̀mọ́ ẹ̀. Fine, bàbá ṣe mistake yẹn, accepted, but bàbá yẹn ló gbé ọmọ yẹn tán ní pé wọ́n máa dé police station kán gba police report kán tó gbé lọ sí, right? Gbà tí bàbá dé police station, kí lọ́lọ́pàá sọ fún un? What did bàbá do?
Ẹ sọ fún wa, ẹ sọ nǹkan tọ́lọ́pàá ṣe.
Ọlọ́pàá ní kí wọ́n lọ sí nearby police station wọn. Bàbá dẹ̀ gbé ọmọ lọ sí Kòròdú ó lọ sí.
Ọlọ́pàá point ọlọ́pàá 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 ní pé no, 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 nǹkan tọ́lọ́pàá sọ kọ́ nìyẹn.
Ó yà kí ẹyẹ náà
Gbàtọ́ Gbàtọ́ débẹ̀
Kí lọ́lọ́pàá sọ?
Ẹjọ mute máa yìí mọ nǹkan tó ń sọ. Ẹjọ wọ́n mọ̀ jù wá lọ, ẹjọ́ ṣàlàyé fún wa.
Gbàtọ́ débẹ̀, ọlọ́pàá bèèrè lọ́wọ́ pé kí ló ta ló ẹ̀. Ó ní bàbá. Bàbá dẹ̀ lọ pẹ̀lú àwọn two guys. Mi ò mọ àwọn guys yẹn, I don't know much about those people, but I know about bàbá. Wọ́n dẹ̀ bèèrè lọ́wọ́ pé kí ló ṣẹlẹ̀. Wọ́n ní nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, àwọn fẹ́ gba police report, àwọn fẹ́ lọ sí. Ọlọ́pàá ní pé àwọn ò lè fún police report until táwọn bá lọ sílé yẹn, káwọn wo nǹkan tó ṣẹlẹ̀ làwọn máa fi give report.
Irọ́ lẹ pa, ẹ má bínú sà, irọ́ lẹ pa sà.
Okay.
Ẹ rántí pé wọ́n ti ń kọ report lọ, tó ti kọ report tán fún bàbá. Wọ́n ní wọ́n gba call, wọ́n gba call náà fi cancel ẹ̀, náà fi yí mọ́ bàbá lọ́wọ́. Ọ̀rẹ́gúdè nǹkan tí bàbá lọ fún, wọ́n ti ń ṣe é lọ.
Ta ló gbó Ta ló gbókù kúrò mbẹ̀?
Bàbá Mohbad ló gbé nǹkan ẹ̀.
If the ẹ sà ẹgbẹ́ mo ti gbé mo ní ká tọ́ra full lie at that point in time.
Asàràfúnla ìwọ la asàràfúnla nù yẹn.
Bàbá yẹn ní gbogbo agbára lọ́wọ́, gbogbo agbára wọ́ bàbá yẹn ló wà.
Mr. Joseph,
Má
Hold
mi ò ní blame
má
on, Abi, Abi, one minute.
yín. Ẹ mọ̀ kan tí mo máa fi sọ pé mi ò ní blame yín.
Abi, one minute.
Thank you, ma.
Ẹ sáré sọ̀rọ̀. Ẹ káàárọ̀.
Yes, sir, ẹ sà, ẹ sà. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí àwọn tó bá wà nílé yẹn náà tí wọn ò lè bọ́ síta láti sọ̀rọ̀, gbogbo wọn, àwọn máa disguise, wọ́n máa fẹ́ sọ pẹ̀lú wọn. Ẹ jẹ́ aláàbò yìí tó ṣe ó dà pé mo mọ̀ ẹjọ́ ìgbà tó pè é fún mi, ẹ jẹ́ kó sọ ẹjọ́ àwọn tó ṣe.
All right, all right.
Now, Mr.
Ó yá, ẹ
Joseph, let me say this.
Mr.
Ẹ jọ̀ọ́, one minute.
Joseph,
Mo fẹ́ kí ẹjọ́ ẹni tó bá mọ story yẹn jẹ́ kó bọ̀dá yìí wọ́n nílò láti
Joseph.
I know the story. I know the story.
Ẹ kẹ́kẹ́ tó sọ story, mo kàn fẹ́ shock Mr. Joseph pẹ̀lú kọ̀ọ̀kan. Mr. Joseph, ẹ mọ̀ kan, ẹ jẹ́ n sọ kankan fún yín, mo ò blame yín o, mi ò blame yín.
Okay.
Ìdí tí mo máa fi sọ fún yín pé mi ò blame yín, and most of people náà, mo ò blame wọn, nítorí pé platform tó ní kálukú bá lọ, nǹkan tí wọ́n bá sọ fún wọn níbẹ̀ la máa ń gbé kiri. Ọlọ́run má jẹ́ ká wá gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó affect wa nínú ayé wa.
Expanded jẹ́ mute.
Ọ̀rọ̀ yín yẹn kù.
Ṣe understand, Mr. Joseph? So mo fi sọ pé mi ò blame yín. Bóyá ibi tẹ́ ẹ ń lọ tẹ́ fi ń gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, nǹkan tó ń sọ fún yín níbi bẹ̀, òun náà lẹ́yìn náà narrative yẹn náà la máa, same thing as me as well o. Nǹkan tá a máa gbé kiri nìyẹn. We don't know the real fact, but tá a bá fẹ́ mọ real fact, ó máa da. Inú mi dùn pé tiẹ̀ farabalẹ̀, àwa náà dẹ̀ farabalẹ̀ pẹ̀lú yín, torí pé gbà míì a lè má mọ nǹkan kan, tá a bá débì kan, ọmọ àlàyé wa ó dẹ̀ máa fi wọ̀n wá pé òkè bó ṣe rí nìyí. So ẹ farabalẹ̀ pẹ̀lú wa. Kẹ mi ò àti ẹ̀ lè convince yín, nǹkan tó wà lọ́kàn yín ti wà lọ́kàn yín náà, but at least kẹ gbọ́ part of the story yẹn dáadáa. Ṣó ti yé yín sà?
Madam, Madam, ṣé ń gbọ́ mi mà? Ẹ má bínú, ẹ má ní ẹ lè convince me. I want to be convinced, that's why I'm here. One. Number two, one thing I hate in my life, especially mi gẹ́gẹ́ bí mi obìnrin, mi ò bá yàn fún obìnrin ṣeré. I respect women so much because àwọn náà dẹ̀jẹ̀ lé mi lórí. Ibi tí mo délé ní ọlá Ọlọ́run, ọlá obìnrin ni. Then when I see a widow, I don't joke with them. I'm not in any group, but I want to be convinced.
Widow yàtọ̀ sí widow, brother mi, widow yàtọ̀ sí widow.
Olórí ẹbí.
Hello, mi ò ní kó yàtọ̀. Ẹ get me right.
Mr.
Gbogbo widow kan ní widow.
Joseph.
Your opinion is different from I am talking about generally.
Mr.
Anything widow, I don't joke
Joseph. Mr.
Ó yá, ó jọ, ó
with
Joseph ti lọ síbòmí o.
yá, tẹ bá fẹ́ wà confuse, ẹ wá farabalẹ̀ pẹ̀lú wa.
All right.
Ẹ ti lọ síbòmí o. Now wait.
Joseph, Mr. Joseph, ẹ jọ̀ọ́.
Kid Boss, Kid Boss, one minute.
Expander.
Kid Boss, wait.
Ẹ jẹ́ kí ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ nǹkan fún yín ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàtó Yorùbá ni mo fẹ́ kẹ́ fi ṣàlàyé. Ẹ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ní ṣókí and ẹ jẹ́ kí wọ́n understand pé human for human la wà fún bí a sì fún woman supporting woman, a sì fún mother supporting mother, human being supporting human being. Ẹ jọ̀ọ́, ní Yorùbá so that ó máa yé gbogbo wa. Thank you.
That's fine. Now, nígbà tí wọ́n gbé body dé police station, bàbá náà wà ní mọ́tò for like hours. Àwọn tí wọ́n gbé òkú lọ síbẹ̀, wọ́n ń wọlé, wọ́n ń jáde, wọ́n ń wọlé, wọ́n ń jáde. At a point, bàbá wa ní kí ló ń ṣẹlẹ̀, wọn ò lè sọ̀rọ̀. That was when bàbá got involved. Tí bàbá wa wọnúlé lọ tó lọ bá wọn, Òun ni bàbá ọmọ tó kú. Wọ́n wá ní kí bàbá wa kọ statement. Bàbá lòun ò lè kọ, but tóun bá ń sọ tán bá lè bá òun kọ. But Mr. Joseph, níbẹ̀ yẹn, Wùnmí wà ń bẹ̀ o, Àdúrà wà ń bẹ̀ o, Darusha wà ń bẹ̀ o, and every other person tó wà nílé yẹn wà ń bẹ̀ o, DJ Bami, gbogbo wọn wà ń bẹ̀ o. Ṣé bàbá ló yẹ kó kọ statement in the first instance? Bàbá tí ó sì ń bẹ̀ nígbà tí incident ṣẹlẹ̀, reported speech ni bàbá máa sọ. So bàbá kọ́ ló yẹ kó kọ statement in the first instance. That is number one. Now, baba was reporting a reported speech. Bàbá wa ń sọ nǹkan tí wọ́n sọ fún bó ṣẹlẹ̀, wọ́n wá ń kọ sílẹ̀. Ó ti di ọ̀rọ̀ ẹnì kẹta because wọ́n ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún bàbá ni bàbá ò sí bẹ́ẹ̀. Ohun tó ṣàlàyé fún bàbá ni bàbá ń sọ fọ́lọ́pàá, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Now, káwá ó wá ti wá rí bẹ́ẹ̀ yẹn nìyẹn. Wọ́n ti wá kọ́, ó kù kí wọ́n sign ni bàbá ní ẹnì wọ́n wá gbà kọ́. Ọlọ́pàá kan wá wọlé tó jọ̀gá wípé kí náà ń ṣe. Wọ́n ṣàlàyé nǹkan tó ṣe, níbo náà ti wá. Wọ́n ní àdúgbò báyìí náà ti wá. Ìyẹn wá nínú no, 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 àwọn ò lè fún wọn ní police report, pé kí wọ́n padà lọ sí police station tó súnmọ́ lé wọn. Ibẹ̀ yẹn ni wọ́n ti máa fún wọn ní police report. And another mistake tó tún ṣẹlẹ̀ mẹ́ẹ̀ ni pé wọn ò padà lọ síbi táwọn ọlọ́pàá yẹn ní kí wọ́n padà lọ. Mọ́ṣúárì ní Kòròdú ni wọ́n dorí kọ straight away, which was wrong. Okay, now gbogbo yẹn ti ṣẹlẹ̀, and like I said, whatever you have, Mr. Joseph ti sọ̀rọ̀ kan bíbá yẹn sí pé abroad ló wà. Tí wàhálà báyẹn bá ṣẹlẹ̀ ní abroad, ta ni wọ́n máa kọ́kọ́ mú? Ìyàwó ẹnìyẹn, toró òun gangan wà ń bẹ̀. Wọ́n á mú àbúrò ẹ̀ toró wà ń bẹ̀ àti àwọn yòókù bọ̀, ìyàwó yẹn ní number one.
Wọn ò ní sọ pé torí pé ó jẹ́ ìyàwó ẹ̀, wọn ò ní sọ pé torí pé ó jábúrò ẹ̀, wọn ò ní rò ó.
Bẹ́ẹ̀ wọ́n nílò wọ́n máa gbé wọn because àwọn náà máa sọ kó tó kan bàbá rárá, kó tó di pé wá àwọn sọ pé nígbà tí wọ́n débì kan, ó wá hand over fún bàbá, bàbá tí wá dolórí ẹbí. No, bàbá ò dolórí ẹbí ń bẹ̀ yẹn because bàbá ò sí ń bẹ̀ nígbà tí incident yẹn ṣẹlẹ̀. So bàbá is never olórí ẹbí in this case. Okay, if that is clear now. And like I said, we can argue it.
No, Ẹ jọ̀ọ́ sà, kò clear, má bínú sà.
Okay.
Mo accept nǹkan tẹ́ sọ. Gbà tí bàbá dé yẹn, mo gbà pé Wùnmí ló ń control kí bàbá tó dé. Gbà tí bàbá wá dé, talent tó wá take charge? Because gbogbo àwọn kan báyìí bàbá take charge.
Bàbá take charge. Bàbá take charge.
Now, gbà tó dé station tán ní kí bàbá explain, did bàbá call somebody that is there that he trusts to come and explain, to come and write? He say he cannot write, fine. Ó lóun ò lè kọ̀wé. As me, as a man, as a father, màá léèyàn kan tí mo trust níbẹ̀ tó dẹ̀ mọ́
Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn ni mò ń sọ, Mr. Joseph. Yes, àwọn tó wà nulẹ̀ yẹn, àwọn tó wà nínú yẹn tó jẹ́ Wùnmí number one, òun gangan ló yẹ kó kọ statement, not even bàbá.
But tí Wùnmí ò bá kọ, bàbá ní right láti sọ pé Wùnmí lọ kọ statement.
No, a ní Wùnmí ò ní right láti má kọ because òun ló wà ń bẹ̀, bàbá ò sí ń bẹ̀.
But Wùnmí dọ̀jì láti kọ. Ẹ jẹ́ àgbà pé Wùnmí dọ̀jì láti kọ, kò kọ. Wọ́n ní kó kọ statement, wọ́n ti bàbá, bàbá lòun ò lè kọ̀wé. Bàbá ní agbára láti bóyá Wùnmí lọ kọ nǹkan tó ṣẹlẹ̀.
But bọ̀dá Joseph, ṣé wọ́n pẹ́ dá moment tí nǹkan bá ṣèyàn, kó ṣe gbogbo nǹkan tẹ́yìn rò yìí lẹ́nu yẹn náà máa rò lọ síbẹ̀ kó.
No, Definitely. Báwo lẹ ṣe rò pé gbogbo nǹkan tí bàbá rò, Wùnmí ń rò?
Mr. Joseph.
Ẹ ká máa ṣe check and balance. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Tọ́rọ̀ mi bá rò.
No, wait, wait. You see, at this point, yeah, and like I said, tí mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé Mohbad la wà fún bíbá yìí. Let us leave Baba, let us leave Wunmi, let us leave all of them. Now, question tèmi ń béèrè ń bíbá yìí, Baba ti fún everybody lọ́rọ̀ sọ. Àwọn tó ń support Wunmi, Baba ti fún wọn lọ́rọ̀ sọ. Àwọn tó ń support ìyá Àdúrà, Baba ti fún wọn lọ́rọ̀ sọ. How?
Ẹ ti convince mi báyìí.
No, yes, I will convince you. You see, I'm not going to go in line with all of those because a ti kọjá gbogbo àdúgbò yẹn.
Ẹ jọ̀ọ́, one one Joseph, ẹ jọ̀ọ́, tó bá ti ń sọ̀rọ̀, ẹ mute Mr. Joseph, ẹ jọ̀ọ́.
Mr. Joseph, tá bá padà lọ sí gbogbo ibi tí Mr. Joseph fẹ́ lọ yẹn, it's a waste of time. A need ẹ̀ mọ́.
Ẹ má bínú sí ẹ ti convince mi báyìí, fine, ṣóyè yín? But èmi á fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan fún mi, àti Wùnmí àti bàbá Wùnmí, ìkúnú Yọ̀mí, ṣé ẹ lè erase wọn, ká wá wá somebody neutral tó lè fight fún justice for Mohbad, ká wá follow ẹ?
Ok, mo like ìbéèrè yẹn. Mo lè erase Wùnmí, Mo lè erase bàbá Mohbad, but mi ò lè erase Yomi.
Now,
Ìdí tí mi fi lè erase Yomi ni pé
tí ẹ bá lè release Yomi, definitely I'm not going to be part of it to fight for the
Wait, wait, wait.
Kí ni reason?
Ẹ jẹ́ kí n dá lóhùn ẹjọ́.
Kí ni reason? Kí ni reason tẹ́ fi wá erase
The reason being is that Yomi is
Mr. Joseph, wọ́n bá yín wí bí náà, Mr. Joseph aoa bá yín wí.
Òun náà ni mò ń dáhùn. The reason
No, ẹ hold on, ẹ hold on, ẹ wọ́n ẹni yẹn wà níbi iṣẹ́, ó fẹ́ sáré bá yín sọ̀rọ̀, sáré sọ̀rọ̀.
Mi bá gòkè wá bá wọn bọ̀ mo àmì ṣe Mr. Joseph, mo kí yín, ẹ káàsán sà. Ẹ dẹ̀ ní ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ká tó kẹ́ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, sẹ́yìn náà tí ẹ lè tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kan ní ìsinyìí? And number two, brother àti ẹjọ́ ẹ jẹ́ kán mute kan lè máa dá mi lóhùn torí mo fẹ́ kó wà interactive kan.
Mo wà pẹ̀lú ìsà.
Wọ́n ní iṣẹ́ iná lè tọrọ ọ̀tá hashtag àfọlà.
Fún kí nìyẹn? Because ìníṣẹ́ mo ti tọrọ láti rẹ̀. Gbogbo
Ìgbà tó ní tẹ́ ní wọ́n ti confuse yín báyìí báyìí, so pé ti wà confused.
When you no get me right, my conviction based on the condition which I give, and somebody now say they cannot buy to that condition, which mean I'm not the hundred.
Wọ́n ní sùúrù kó jẹ́ kí n béèrè question kán dẹ̀ dá mi lóhùn, wọ́n dẹ̀ fẹ́ kí wọ́n Mo lè gòkè wá bá wọn gan.
Ó yá. Ó yá, ó yá, tètè ṣe.
Now, number one, Mr. Joseph, ṣé ẹ ní ṣé ẹ bímọ ọ̀ ṣe ẹ dẹ̀ níyàwó, ṣé ẹ bímọ ọ̀dọ́, ṣé ẹ ti máa
Ṣé kò fa ìpè?
Wọ́n ní ṣe ti marry.
Ṣé kò fa ìpè?
No, no, láìláì à ṣépè bí báyìí.
Èmi ò ń ṣe I can't sack
Àwọn ò ṣépè bí.
I have wife, I have kids.
Wọn náà ti bí mi ṣe gbogbo ẹ̀.
Inú mi dùn, inú mi dùn. Ní orúkọ Jésù, ìkẹ́kọ̀ọ́ náà àwọn ọmọ yìí ò ní sàn fún ọmọ yẹn lágbára Ọlọ́run.
Àmì gbogbo wa bí náà lágbọ́dọ̀ lọ.
Tó bá jẹ́ pé ẹ̀yin wọ́n pè ní ọgbọ́n yín pè yín wípé daddy, báyìí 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 ṣẹlẹ̀ nílé second born yín tó ti marry, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tẹ wá débẹ̀, tẹ bá rọrùn Mohbad yẹn ń bẹ̀, ká tiẹ̀ gbà pé bàbá ẹ̀ ṣe mistake, ok, ojú bàbá ò ṣì sí gbogbo yẹn, kálẹ̀ kọ́kọ́ máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ nínú ilé? Ẹ jọ̀ọ́, dá mi lóhùn.
Èmi àti wọn jọ sọ torí lànà yẹn náà mo ṣàlàyé fún.
Wọ́n àjẹ́ aládẹ lọ́hùn lọ gbọ́ nípa.
Adébí ẹ
Adébí ẹ mute.
Mi ò tí ì bẹ̀rẹ̀, ẹ jẹ́ wá bá wọn lókè, ẹ jẹ́ wá bá wọn lókè.
The mute Sister Debbie.
Kofi, help us mute her, or Lati Weda, help us mute Debbie.
Hello, ó yá, ó yá, ta ló ń sọ̀rọ̀?
Panda.
Espada. Ẹja ṣe kínní nígbà tó ti ṣe kínní, ẹja ṣe kọ́ tiẹ̀ ṣókí.
Exactly, ibi tí mo fẹ́ lọ nìyẹn pé tàbá ní ká lọ ṣe gbogbo ṣe rí mo ní mo lè erase Yomi, Wùnmí, mo lè erase bàbá Mohbad, but mi ò lè erase Yomi. Ìdí tí mi fi lè erase Yomi ni pé NGO ni Yomi.
Sọ̀dí wọn ti sọ̀dí tán fi ní kẹ́ you remove Yomi, bóyá kán sọ̀dí náà kẹ́yìn tó sọ̀dí tìyín.
Ok, Mr. Joseph, kí ni reason tẹ́ fẹ́ erase Yomi?
Number one, there is no trust in what he's doing. And number two, there's one-sided game in his game. In that aspect, I want a neutral tó yẹ pé he can drag left, drag right, drag front, drag back at the same time. Tó bá dẹ̀ ṣe ń drag wọ́n dẹ̀ máa answer according to the question. Bẹ́ẹ̀ ṣe ń bèèrè lọ́mi tí mò ń dáhùn yìí.
Ẹ fún wa sample.
Okay, thank you.
Ẹ fún wa sample.
Ẹ expander, expander, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, abiria, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Mo kọ ẹ mo pè lẹ́ẹ̀kan kí n kàn sáré bá Mr. Joseph kọ́ lè rò pé ẹni tó bá wọn sọ̀rọ̀ kò ń ṣe ẹni tí ò lè gbójú síta. Mr. Joseph, ẹ káàsán lẹ́ẹ̀kan sí i. Orúkọ tèmi ní AOA. Èmi mo pè é lẹ́ẹ̀kan, èmi mo pè é lẹ́ẹ̀kan tí mo dẹ̀ béèrè, mo ní ṣé ẹ ti bímọ tí mo béèrè tán, ẹ dẹ̀ ti dá mi lóhùn. Ẹ ṣe gbàsà. Náà ìbéèrè mi ni wípé tí àkọ́bí yín bá béèrè, tó bá pè yín wípé daddy, báyìí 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 ṣẹlẹ̀ sí bí scenario Mohbad ṣe ṣẹlẹ̀, tẹ́ ẹ wá délé, ẹ jọ torí Ọlọ́run, tá lé ẹ kọ́kọ́ máa béèrè béèrè lọ́wọ́ ẹ̀, Mr. Joseph?
Number one, ṣé ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín sà.
Number one, tí n bá débẹ̀, Màá kọ́kọ́ wo ẹni tó dàgbà jù ní gbogbo àwọn tó wà lórí ìdúró bẹ́ẹ̀ tó wà nísìnyẹn. Màá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Tí n bá gbọ́ tẹnu ẹ̀ tán, màá wá pè ìyàwó, màá wá gbọ́ tẹnu ẹ̀ before I take any action.
Ok, tẹ bá wá ẹni sùúrù Ẹni sùúrù, ẹ ti dá mi lóhùn. Tẹ bá wá pé ìyàwó ẹ, tíyàwó ẹ bá sọ fún yín pé daddy ẹ lọ rú, kí lẹ máa ṣe?
Tó bá ń daddy ẹ lọ ro, màá wá ronú statement tó sọ yẹn, reason tó fi sọ bẹ́ẹ̀, màá fẹ́ mọ̀ before I could take any action against her or he or anybody.
Ok, ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir. Dad ẹ, Mr Joseph, nínú gbogbo nǹkan tí Wùmí tí wọ́n ń sọ, kí ni Wùmí ti dárúkọ pàtó pé ó pa ọkọ ẹ̀ fún gbogbo àgbáyé báyìí?
Kí la wí sà?
Kí ni Wùmí ti dárúkọ pé ó pa ọkọ ẹ̀ fún gbogbo àgbáyé báyìí? Kí ló sọ pé ó pa á?
Kò sí anybody tó tí ì sọ nǹkan kan tó pa Mohbad.
Tó kí lẹ máa ṣe fún ìyàwó ẹ̀ tó bá yẹ pé yẹn ni?
Kí ni màá ṣe fún ìyàwó ẹ̀? Òun náà mo ti sọ fún yẹn, as it is now, the first suspect was everybody at that scene. Ṣé wọn pé tọ́lọ́pàá bá débẹ̀ ẹ máa gbọ́ tó bá jẹ́ pé advanced country
Àní mo ti gbọ́ yín sẹ́, àní mo ti gbọ́ yín
Ó ti fẹ́ẹ̀ débẹ̀, ó ti fẹ́ẹ̀ tán, ẹ jẹ́ kó lè parí tí ó wà níbi iṣẹ́ kó lè parí ọ̀rọ̀.
Mo wà níṣẹ́ ni mo ti dá mo ti gbọ́.
Tó bá jẹ́ pé advanced something ni gbogbo nǹkan tá à ń sọ, ìyá ọlọ́pàá ò ní béèrè, kò ní mú ìyàwó fún wa tó wà ń bẹ̀.
Ẹ gbàgbé Mr Joseph, ẹ gbàgbé pé advance or no advance, case ń ṣẹlẹ̀ Nàìjíríà tá a mọ bóyá ń lọ. Ẹ gbàgbé yẹn. Èmi ń béèrè lọ́wọ́ yín as bàbá ṣùgbọ́n ẹ sọ pé ẹ opó lẹ́yìn dúró fún agbọ́, kò sẹ́ni tí ò dúró fópó. Now, question tèmi béèrè lọ́wọ́ yín ni pé látìgbà tí Wùmí ti ń sọ̀rọ̀, kí ni ìyàwó ẹ sọ pé, ah, gbogbo àgbáyé o, nǹkan tó pa ọkọ mi ni? Ẹ má gbàgbé, ṣé Wùmí náà ló sọ pé industry? Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé à ń pariwo à ń lagídí ń bì? Ṣé Wùmí náà ló sọ fún yín pé, ẹni sùúrù, ṣé Wùmí náà ló sọ fún yín pé industry god ló pa? Ṣé Wùmí ló jáde nígbà tí Yomi fìtìnà tiẹ̀ tó ní nọ́ọ̀sì ni àbí?
Ṣé Wùmí ló sọ pé ear infection?
Ṣé Wùmí náà Ṣé Wùmí náà ló sọ pé bully? Ṣé Wùmí ló ní ear infection? Mr Joseph, ẹjọ́, ikú mélòó ló máa ń pààyàn?
Ṣé Wùmí ló ní
Accident bá máa ṣèyàn, accident ó ṣèyàn. Tíyàn bá tán bá máa kúkú akú. Tó bá yẹ pé HIV ló fẹ́ pààyàn, á kúkú HIV. Ẹjọ́, ikú mélòó ló máa ń pààyàn, Mr Joseph? Nítorí Ọlọ́run, torí ẹ sọ pé ẹ bímọ o. Gbogbo tá a bá dẹ̀ ń ṣe, ẹni ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ gbàgbé pé wọ́n ń báṣì bàbá ń bí yìí o or anything o.
Bàbá Bàbá, kan ló máa ń pààyàn, ikú kan ló máa ń pààyàn.
Nǹkan tí mo bí yín ni kẹ́ ẹ sọ o. Á dà fún yín.
Àgbàdẹ ló dẹ̀ sọ ọ́ ní pé ìwàkuwà la máa ń wá nǹkan tí ò sọnù.
Ok sir.
Ọ̀rọ̀ ó ti pojúrúkúrú ojú. So as it is now, ó ń ronú ni. Anybody tó bá dẹ̀ ronú kan, ó máa mention orúkọ ẹ̀, and that is not a crime. If that should be the case, I respect everybody that is in charge of this case should put everybody that she's mentioned according to pé òun lẹni tó wà ń bẹ̀ to hold on suspect. Now, baba himself come out, ó ní pé tó bá ṣe DNA, òun máa dárúkọ ẹni tó pa ọmọ òun. What did you people do about that?
Àníṣe èmi ò ṣe pé mi ò bá yín sọ̀rọ̀ bàbá Mohbad, èmi àti ńlá jọ ń sọ̀rọ̀. Fault bàbá Mohbad ni. Èmi ń bí yín pé ok, Mr Joseph, nǹkan kan báyìí ṣẹlẹ̀, mo wá bá yín as
Ẹ ay AOA, tètè béèrè kọ́ because mo fẹ́ attend sí Mr.
Joseph, ẹ answer question tèmi.
Ẹ
Ẹ bá mi ṣí kámẹ́rà yẹn, mọ̀ pé náà drive lẹ́ẹ̀kan.
Ẹ ṣì dá mi dúró o.
Mo ti
Ẹ mọ̀ ẹ ti park. Ẹ jọ ṣẹlẹ̀ ṣí kámẹ́rà yẹn, ẹ má bínú.
Ọmọ ti ṣí kámẹ́rà.
Ẹ
No, mo ṣe ń sìn.
Kí lẹ sọ?
Máa ṣe ń sìn.
Ẹ ṣe, Ọlọ́run àpọ̀n ilé mi náà ṣí tèmi kéde wípé à ń bára wa sọ̀rọ̀.
Ah, ẹ má ṣí kámẹ́rà ń bí báyìí o.
Ẹ jẹ́ ká rí wọn, ẹ jẹ́ ká wò wọ́n.
No, àwọn àwọn lè ṣí kámẹ́rà, wọ́n má ṣí kámẹ́rà o.
Expander. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Expander conclude kí Dájú Olúkáyọ̀dé.
Inbox ẹ máa kú tó bá ṣí kámẹ́rà o.
Yes, but before then, Joseph, Mr.
No.
Joseph, Igbo nìyí àbí?
I'm a typical Yorùbá man.
Wọ́n ti pẹ́ wọ́n ti pẹ́ lẹ́yìn òdì ni.
Yorùbá, ok, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí Yorùbá máa sọ pé ìsíwò ìgìrìwò, ohun tí gbogbo wa bá jọ wò, gígùn ló máa ń gún. Ẹ máa ní láti sọ NGO tẹ fẹ́ tẹ fi pé ó better Yomi gẹ́gẹ́.
Hold on. Well, Keyboard jọ jẹ́ kí
So Expander, ó yá. Okay, sorry.
Expander, ẹ jọ, ẹ hold on, ẹ jẹ́ kí n gbọ́ Mr. Káyọ̀dé ká kí n lè wọ́n ti wà bí ti pẹ́.
Mr.
Oh, okay, ó yá.
Ẹ jọ̀ọ́, mo ti ń lọ, mo ti ń lọ. Mr Joseph, gbogbo question tí mo bí yín, ẹ kàn yí mi bóró, ẹ yí mi bóró ni, ó ti yé mi, kò sí wàhálà. But final question tí mo fẹ́ bí final question, ẹ ní sùúrù, ẹ ó yé mi.
Kò sí tí mo yí bẹ̀ gbogbo ẹ̀ mo dá yín lóhùn. Gbogbo ẹ̀ mo dá yín lóhùn.
Final question tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, Final question mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé ẹ sọ pé ẹ mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn. Mr Joseph, ṣé ẹ wà lára àwọn 15 people àbí ṣé ẹ ní information pa ẹ? Ẹ sọ fún wa. Tó bá dẹ́ pé ẹ mọ̀, tó yẹ pé yes lẹ́yìn náà ń gbọ́, ẹ má sọ mọ́. Any nice day, sir.
Ẹ rà sà.
But ẹ̀yin náà ń sọ nípa yes, you were not there.
Ẹ hold on, ẹ hold on, ẹ tí a bá yín jà.
None of us that there.
Ẹ dé, ẹ dé, ẹ dé o, ẹ dé o, ẹ dé o.
Ẹ ṣí kámẹ́rà yín sẹ́. Ọjọ́ èèyàn tí mo mọ̀, ẹ ṣí kámẹ́rà yín. Ọjọ́ èèyàn tí mo mọ̀, ẹ ṣí kámẹ́rà yín.
Wọ́n ní ẹ ṣí kámẹ́rà, ó yá, ẹ sáré ṣe ẹ ní ẹ ṣí kámẹ́rà.
Bóyá káwa náà dẹ̀ ṣí kámẹ́rà.
Daddy Káyọ̀dé, Daddy Káyọ̀dé. Hello, sir.
Good morning, everybody.
Ẹ ra sà.
Orí àárọ̀ làwa wà l'Amẹ́ríkà ń bí.
Ẹ ṣé ẹ SAN ní àbí kí ni? Because ìnagijẹ ti wà lórí orúkọ everybody báyìí. Bóyá lọ́ọ̀yà Olúkáyọ̀dé ní ká máa pè é ní.
No, call me my normal simple name. Even I'm a barrister.
No, a gbọ́dọ̀ fi ìnagijẹ sí, sà. Ah.
Lati, we are talking something serious here.
Sir.
And let's be serious.
All right, sir. All right, sir.
Mo kí gbogbo ilé.
Yes, sir.
Ọlọ́run á wà pẹ̀lú wa, dúró tì wá.
Àwa ni.
Please, before I start putting my submission, I will not want any interruption or obstruction from anybody. I've listened to everybody, and it's a pity Mr. Joseph does not know how he's going to place his words and statements and his argument to people. But let's be sincere with ourselves. And I want everybody to listen clearly. And I want everybody to know one thing. I'm talking on my opinion, not on anybody's opinion. Fine. All we are still saying about Wunmi, to me, I still see it as alleged, unless until it's proven at the law court by my profession. And secondly, Baba, have you forgotten some things? Ẹ̀yin bloggers náà lẹ gbé jáde fún wa now. That when Baba Mohbad got to Mohbad's house, torí òkú Mohbad, the first thing tí Baba Mohbad ń béèrè pé ibo nìwé ilẹ̀ wà or what did they say? Tí Baba Mohbad bá serious at that point in time, the first place tó yẹ kí Baba Mohbad lọ is to ask Wunmi and Adura. Those are the two major critical people who are close to Mohbad. Ìyàwó tó bá fẹ́ lé ní, ó lè kọ̀ ẹ́ sílẹ̀, ó lè kọ̀ ẹbí ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí bàbá ìyá, bàbá ọkọ, but ọmọ tó bá bí lákàkà ẹ̀ kò lè kọ̀ ẹ́ sílẹ̀ bó tilẹ̀ ń kórí nígbà ṣòro. The Baba Mohbad ask those questions. Let's be sincere with ourselves. Ìjẹ́ ó béèrè lọ́wọ́ Àdúrà àbí Wùnmí? And now kò tiẹ̀ ṣe yẹn. What is the frame that Baba Mohbad was so in earnest to pick Mohbad corpse and take it to the police station? Your first thing is that you need to go and call the police to come to that house to see what had happened, to see the way Mohbad has been embalmed after he died and who embalmed Mohbad. But he took the corpse. Taking the corpse, with what I even heard this morning from this platform, he got to the police station. He was sitting in the car for a whole one hour before he later went into the police station. Talano, Talaranta, and who is fooling who? Does it need to take him one hour before he get to the fucking police station? When he brought the corpse of Mohbad to that place? Ó jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Gbogbo privileges tí Wùnmí jẹ lẹ́nu, ẹbí Alọ́ba ló fún Mohbad, ló fún Wùnmí ní privileges yẹn. If they stand on their right and do the real thing and the right thing, we won't get where we are today. Lati, let me tell you the truth. I like your platform. Don't condone some nonsense in this platform. Let's talk point. Expander, I thank you for all your questions. You are talking the truth. You are a sincere person.
Let's be sincere in what we do. Why are we navigating to the left, navigating to the right? Fine. Wunmi is still a suspect. Agreed. Is Adura not a suspect? Is Darosha not a suspect? Answer me. Now, let's put that aside. That had happened. What move has Aloba made to make sure the entire 15 people in that house were arrested? How many petitions has he written? Answer me now. Do you think majority of us that come to your platform, we are daft? People will just be throwing some questions and be blowing cold, blowing hot for what is not. Have they taken this case the proper way? Now, the police advise you, take these corpse you brought to us to the nearest police station of your son's house. Did they do that? Who is fooling who? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ bí ẹni làákàyè yẹn o. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ bí ẹni tó lọ́gbọ́n lórí, tó ní ọpọlọ. Ah, àwa Yorùbá agbọ́n nínú agbọ́n níta náà. When we talk of braveness, when we talk of courage, when we talk of decency, ọwọ́ àwa Yorùbá náà ti bá náà. Kí ló mú wa táwa ń ṣe pálapàla nísìn? A rí gbogbo yẹn nílẹ̀ o. Mi ò tí ì ríbi tó ti sọ fún mi pé the whole entire 15 people in that house have been picked up. Even when Adura was not picked up, Baba Mohbad rushed to the police station thinking it was Adura they arrested, not knowing it was Damola. Why did he rush to the police station? Lati, who is fooling who? Please, when I'm hypered, I talk the way it is in my mind.
When you are hypered, you blow the trumpet.
I don't take Yes, I don't take nonsense.
You blow the trumpet.
Let's be frank with ourselves. Let's tell realities to ourselves. There has been a lot of mistakes from the beginning, from the day one. Ṣé ọ̀rọ̀ property or asset là ń sọ ni? Òkú ọmọ wà ńlẹ̀. Mo dẹ̀ lémi ni mo bí ọmọ yẹn. Èmi ni mo dà àtọ̀ sídìí ìyá ẹ̀ tí ìyá ẹ̀ bí tó dẹ̀jẹ̀ lé lórí. Jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ náà. Fine, Wunmi has his own problem and issues. I don't hide that. She's a principal suspect. Likewise, Adura is a principal suspect. Because Adura is Mohbad's younger junior brother. Ṣó tọ́ sí kí ariwo kọ́ máa pariwo lé Àdúrà kó tó sọ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀ ni? Ẹ̀gbọ́n ẹ̀ tó mú ẹ sínú ilé, tó ń bọ́ ẹ, tó ń raṣọ sí ẹ lọ́rùn, tó ń tọ́jú ẹ. Ẹ jẹ́ àrọ̀ra ṣe o. Má gbẹ́kẹ̀lé bí kankan, gbẹ́kẹ̀lé ara àtọlọ́hun ọba. Tí Wùnmí ò bá tiẹ̀ wá sọ̀rọ̀, ṣàdúrà ò yẹ kó sọ̀rọ̀ ni? Ṣé Dàróṣà ò yẹ kó sọ̀rọ̀ ni tó jábúrò ìyá Mohbad? Àbúrò ìyá Mohbad tó wálé tó lóun rí ẹ̀jẹ̀ nínú dófì, kí ló tún padà wá sọ? Ẹ wá ẹ look, let's be frank with ourselves. Àwa hama hama Wùnmí Wùnmí, àwọn Alọ́ba family ti tara wọn, wọ́n ti ta case yìí bí ó ṣe yẹ kó ta. Jẹ́ ká bára wa. Joseph kò mọ bó ṣe máa present gbogbo nǹkan tó ń sọ sílẹ̀ yìí. He has points and facts. Let's put sentiment off.
Ẹ ṣe gan sir.
Ó tó bí ọmọ ńkọ́?
Thank you, sir. Okay, Expander, you can make your submission now. Thank you.
Thank you very much, Mr. Olakayode. I do appreciate your submission, sir. Sherry, like I said, níbi tọ́rọ̀ dé yìí, tabaníka tó láti ibi tó ti ń bọ̀, a lot of mistakes ti wáyé tí ò yẹ kó rí bẹ́ẹ̀. But níbi táwa dé yìí, Baba Mohbad ló fún everybody lọ́rọ̀ sọ. And question tí Mr. Joseph béèrè pé ṣá lè yọ Wùnmí, Baba Mohbad àti Break the Silence Foundation.
Ṣe lè erase ẹ̀?
Yàrá pé ṣá lè erase àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Èmi wá ní méjì lèmi lè erase nínú wọn.
Excuse me, Expander, Expander, Expander.
Yeah.
I refuse to go to that era. Let me go to that era for you.
Okay. Go on, sir.
Break the Foundation.
came on his own to fight for justice for Mohbad, not for Baba Mohbad, neither for Iya Mohbad, neither for Wunmi, neither for the entire Aloba family. Are you getting me? It is not the description of every living soul who knows about Mohbad case to say, "I want to follow Yomi" or "I don't want to follow Yomi." For me, what made me to follow Yomi, not that I like Yomi and not that I hate Yomi, are you getting me? Is that Yomi has brought out two critical evidences. The CCTV.
Pàtẹ́wọ́.
The CCTV and the 3 seconds video, which Adura admitted is beyond 3 seconds, that that video exists. If that video exists, how have we pursued that video? How has the Aloba family pursued that video?
Ẹ kí ló dé tí bàbá ò lè lọ bá àdúrà, kó bẹ àdúrà, kó jẹ́ kó bẹ àdúrà ni láti
Yomi, Lati, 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 excuse me, madam, please let me talk.
Nǹkan tí mo sọ fún yín nìyẹn pé kí bàbá ṣe fún àdúrà tí bàbá ò lè kò ṣe correction yẹn.
Lati, stop that. Má jẹ́ kó máa tàn ẹ́. Ta ló sọ fún ẹ pé bàbá Mohbad ò ń bàdúrà sọ̀rọ̀? Ó sọ̀rọ̀ kan síwájú. Wọ́n mú Dàmọ́lá, bàbá Mohbad rò pé àdúrà náà mú, ó gba police station lọ. Àbí kò sọ fúnra ẹ̀ ni? Who is fooling who? I keep saying this statement to you people, and you people are navigating somewhere else. Ṣégbà tó bá bàdúrà sọ̀rọ̀, ẹ̀yìn wà ń bẹ̀ ni? Wọ́n wá tàwọn wá ń tàn ní. Báwo ló ṣe máa bímọ tó máa sọ pé fọ́dún 2 ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ríra, ó dẹ̀ ń support ẹ̀ secretly? Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń fa ìdí àdúrà ní Zone 2, ṣé àbá Mohbad ò bọ́ta ni?
Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ọ̀rọ̀ ni.
Tí àbá Mohbad ò bọ́ta ni? Lati, I'm sorry I have to tell you the blunt truth this morning. I'm disappointed in that your statement. With your intelligence, you are not a lawyer, but you are full of intelligence. You can come out and say, nígbà tí òràdúrà bá sọ̀rọ̀. You can talk that to fucking shenanigans, not to people like me or any sensible person. Get that straight. Who tell you Baba Mohbad is not talking to Adura? Expander, continue, please.
Yeah, thank you, sir. You see, like I'm like ibi tí mo ń drive lọ sí ni pé gbogbo ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Now, láti lẹ̀ mi nígbà tó dé point kan, mo ti erase bàbá, mo dẹ̀ ti erase Wunmi, all the families, okay, but mi ò erase Break the Silence Foundation. And like Mr. Olukayode has said now, ẹni yìí òun ló jẹ́ ká sì lẹ́nu, òun ló jẹ́ kí public sì ní nǹkan dì mú. Even Papariano affirmed that.
Leo.
Even
Lọ́dọ̀ jẹ́ ń gbé làgàtà wa, màá gbé wọlé padà, Leo.
Even nígbà tí ọ̀rọ̀ ta ló ṣẹlẹ̀ yìí tí máa wo ni Mr. Latisne gbé wá of recent yìí, tí wọ́n sọ̀rọ̀ pé the part of the critical thinkers now as a present.
Pet cage.
Yeah, pet cage, thank you. Wípé part of the critical thinkers now, as at now, nígbà tọ́rọ̀ 3 seconds yẹn ṣẹlẹ̀, wọ́n ṣe meeting pé káwọn lọ gbé àdúrà because wọ́n rí òótọ́ ọ̀rọ̀ nú ọ̀rọ̀ yẹn pé àdúrà must be arrested. Tí wọ́n bá gbé, á jẹ́wọ́, ọ̀rọ̀ máa jábọ́. But within them, they said no. Àwọn kan said no, àwọn kan said yes, but they could not act.
Bẹ́ẹ̀ wọ́n mọ̀ pé tán bá ṣe iṣẹ́ mọ̀ pé nǹkan tèmi ṣe tí mo fi ṣe bàbá nìyẹn. Wọ́n mọ̀ pé tán bá ṣe, àwọn náà máa ṣe bàbá.
Now, ibi tí mo ibi tí mo wá ń bọ̀ gangan.
Wọn ò dẹ̀ fẹ́ ṣe bàbá.
Ó ẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni tó ní làákàyè bó ṣe ní tẹ́lẹ̀ ni. Fantastic.
Ah ah, daddy.
Ẹ jẹ́
Ẹ̀lá nìyẹn o, bàbá.
Keyboard, keyboard, Keyboard,
Ẹ má là á lórí ẹbí wa o.
Mr.
keyboard, keyboard, keyboard.
Olùkọ́yọ̀dé, ah.
Expander, ẹ má bínú.
Keyboard, don't interfere in my issue.
Expander, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà. Ẹ Daddy Olúkáyọ̀dé, ẹ káàárọ̀ sà.
Yes, Lagata, mo kí ẹ jàre.
Ẹ káàsán. Mo kí sí sà.
Káre.
Ẹ jọ̀ọ́ sà.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Máa jayé ẹ lọ.
Àmín sà.
Wọn ò tí ì rí nǹkan kan.
Boyfriend mi.
Àmín bàbá.
Boyfriend mi.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ẹ baby mi, mò ń bọ̀ jàre.
Lagata.
Ẹ bá wa soft pedal lórí olórí ẹbí wa, ẹ jọ̀ọ́ sà.
Wọ́n dẹ̀ la olórí ẹbí wa.
Olórí ẹbí is a nice person.
La olórí ẹbí àwọn òfẹ́ yẹn o.
Olórí ẹbí kò sọ Olórí ẹbí kò sọ olórí ẹbí sọ nǹkan tí
No, Lagata, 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 expander sórí èmi tí ń bá láti bọ̀ kẹ́ tó mọ láti.
Ah, Ẹ àní kò rí bẹ́ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni sà, ojú wa ò gbà sà, ẹ bá sọ pẹ́dà
Tó gbọ́ mi, jẹ́
Ojú ara wa ò gbà, ojú nìkan kọ́,
díẹ̀ sà.
Torí
ara wa ò gbà.
Ẹ bá sọ pẹ́dà díẹ̀ sà.
tí ẹni tí ẹni tó bá fẹ́ràn, tí ẹni tó bá fẹ́ràn tó bá lọ ń ṣe láńgbáláńgbá, tó bá lè bá sọ̀rọ̀, ó ń ṣe ní òtítọ́.
Ah,
Bẹ́ẹ̀ ni sà, ẹ kò bá wa sọ àní Àní kẹ má àní kẹ má bá wa wí sà, ẹ kò bá wa sọ pẹ́dà ni sà.
ẹ bá mi ẹ bá mi mute Mr. Olúkáyọ̀dé, ó tún dé lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn, ẹ bá mi mute wọn.
Wọn ẹ block wọn, ẹ má mute, ẹ block wọn.
Ẹ bá wa jèbù rẹ díẹ̀ sà.
Ẹ bá mi mute wọn, ó dé lẹ́ẹ̀kejì, kí ló dé?
Tẹ bá block mi, mo ṣe pé ẹ̀ ń sanwó fún mi náà.
Mo kọ mo kọ mo kọ wá sókè
Alright,
Tẹ bá block mi, kò sí
Ẹ mo kọ wá
Expander, mo ń gbádùn analysis yín yẹn.
wàhálà.
Mo kọ wá sókè ni sà, pé torí pé ìgbà tí bọ́dà pé
Lati Lati is my Lati is my brother.
Bẹ́ẹ̀ ni sà.
Nǹkan tí mò ń try láti jẹ́ kí Lati understand ni wípé bàbá Mohbad ò ń bá àdúrà sọ̀rọ̀, irọ́ bá ń ta ni.
Ẹ sà, ṣe mọ̀ pé
Ẹ àmọ́ on a lighter mode náà ní nǹkan tá a kàn ṣe yẹn, on a lighter mode ni à ń ṣe yẹ̀yẹ́ ni, yeah, that's fine.
ẹ ẹ sà, ṣe mọ̀ pé ní twenty twenty five sà, 2025, it has to be with evidence. So nǹkan tí bọ́dà láti gbọ́ lórí social media làwọn sọ yẹn according to according to pé
Ṣé ẹ mọ̀ pé mi ò gbọ́ rí, ẹ̀ṣẹ̀ ń sọ for the first time. Mi ò gbọ́ rí.
Á dẹ̀ máa sọ allege. Èmi tèmi fúnra mi ń sọ fún ẹ.
Allegedly.
Èmi tí Excuse me.
Allegedly, okay, allegedly.
Lagata, Lagata, please.
Ẹ nǹkan tó gbé wá sókè nìyẹn sà.
Èmi tèmi fúnra mi ń sọ̀rọ̀, allege ni. But báwo ló ṣe máa lóo bímọ tí nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ nínú ẹbí ẹ̀, tó máa ní òòyọ́ ọmọ yẹn bá sọ̀rọ̀ fún ọdún 2, ó dẹ̀ dìde kó wọ́ ọmọ yẹn lọ?
Ok, bàbá, tó bá wá jẹ́ pé kò rí bá sọ̀rọ̀, kí lẹ fẹ́ sọ sí pé ká ní kò rí bá sọ̀rọ̀?
Kò ń ṣe àbá tó da nìyẹn, kò ṣiṣẹ́ ẹ̀bí bàbá ni.
That is it.
Ó yẹ ká yẹ̀ wò. Mo sọ̀rì láti sọ, ó yẹ ká yẹ bàbá Mohbad wò nìyẹn.
That is it.
Ó gbàgbé orin Mohbad ni. Ọlọmọ pásítọ̀ ti wọnú ayé. Ibo ni bàbá Mohbad wà tí ọmọ pásítọ̀ wọnú ayé? Ẹ̀yin kan wá ń pariwo, ẹ̀ ń ké pé bàbá Mohbad ó lọ dọ̀bálẹ̀, ó kúnlẹ̀ síwájú Naira Marley. Wọn nágùtọ̀ tó bá bá járìn á jẹ̀gbẹ́. Ẹ jẹ́ abára wa sòótọ́ ọ̀rọ̀. Ó dàbí gbàtẹ́ wá síta tẹ ní kí ni gùrẹ́sì tó fi fọ́ bàbá Mohbad létí, ta ló yẹ kó fọ́ létí?
Ah, ah.
Ìfọ́ ti reset.
Èmi ò ń bá ìgbogbo kinní yẹn. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀.
So Ẹ ṣe sà.
Ẹ jẹ́ ká jẹ́ kí máa yìí mọ̀ pé àwọn nǹkan tó ń ṣe kò bọ́ sí. Òun ló gbé wa débi tá a délé ní àti rí justice tipẹ́tipẹ́. Ẹ̀yin ò jókòó kẹrò ni. Kí ló mú wa kúrò ní zone? Kí ló mú wa kúrò ní zone 2?
Thank you, sir. Ẹ jọ̀ọ́, Mr. Joseph, ẹ má bínú o, a ṣì ń bọ̀ lọ.
Sir.
Wà pẹ̀lú mo wà pẹ̀lú yín.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n kàn sáré round up submission mi yìí.
Ọba yín Olúkáyọ̀dé bóyá kí n sọ̀rọ̀. Ẹ hold on.
Èèyàn wà lórí fóònù, ẹ jọ̀ọ́.
Ó dà pé ẹ get the point wa lónìí. We are not saying Baba Mohbad is right or wrong. That is his problem. Like I said, what I said. Now, the bone of contention now is Mr. Joseph is saying Wunmi is innocent directly, logically. Àwọn labalẹ́jọ́. We all know Baba Mohbad's fault and his shenanigans. But the point is,
And AOA, from my own perspective, ìgbékalẹ̀ ọ̀rọ̀ ni Joseph ò mọ̀. Are you getting me? Joseph ò sọ wípé Wùmí wà innocent. Nǹkan tó lè mú Joseph tó sọ pé
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ó ń sọ, ẹ̀jọ́ sà.
Okay.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ ṣe máa sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, let's.
Okay, ìgbà tó ń sọ pé Wùmí opó ni, kó ṣe báyìí, kó ṣe báyìí. Nǹkan tá a ní láti sọ nìyẹn. Ẹ ṣé gan.
All right, thank you. Daddy, oya, ẹ sáré round up, sir, so that we can.
No. AO, I thank you for what you said. Àgbékalẹ̀ ọ̀rọ̀ ló ṣe Joseph. Joseph ò support, kò sọ pé Wùmí is not a suspect. Òun fúnra ẹ sọ, ó lẹ́ni tó yẹ kí ọkọ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ kọ́kọ́ mú òun ni Wùmí. Ìjẹ́ àbá Mohbad ṣe bẹ́ẹ̀ bọ̀, kí ló ń béèrè lọ́wọ́ Wùmí? Ìwé ilẹ̀, ilẹ̀ mélòó ló ní? Matthew, mi ò tẹ́ sí ẹ lójú o, mo kàn mo kàn jẹ́ ṣẹ́kẹ́.
Sir. No, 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 mo mọ̀ à ń ṣẹ̀fẹ̀ ni.
On a lighter mode nìyẹn.
Ẹ jọ̀ọ́.
Ọ̀nà lighter mode, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa.
All right.
Ìwọ tó gbé bàbá lọ́ba lórí tó rò pé yàn gidi ni, ṣé kò ṣe record fún ẹ?
Ah, tọ́tún jó sí lánàá.
Ẹ kí la wá sọ?
Wá ń ṣẹlẹ̀ báyìí.
Ẹ jọ̀ọ́, sir.
Ẹ ẹ jẹ́ abára wa sòótọ́ ọ̀rọ̀.
Ara ẹ jọ̀ọ́, mo ní eléyìí láti sọ. Mr. Joseph, A fẹ́ kẹ́ rí wa, a fẹ́ kẹ́ rí wa bíi ọ̀tá yín.
Mr. Joseph.
Ẹ̀yin náà dẹ̀ kí n ṣọ̀tá wa, ṣe get?
No, ẹ wo madam, ẹ má bínú.
No, ẹ dúró, ẹ dúró. You will talk, you will talk, please. Ẹ máa tó bá táyè bá wà fún yín, kẹ́ wá síbi tá a wà, no problem. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ emphasize lórí ọ̀rọ̀ foundation àbí NGO tẹ́ sọ yẹn pé ẹ fẹ́ kí wọ́n rule Yomi out. Tẹ́ bá ní better suggestion, please let us have it. Tẹ́ bá ní better contribution, let us have it.
Thank you.
But what we believe here is we don't do die hard here. I won't ṣe die hard anybody.
Let me Let me tell you something.
Wait, wait. So if for instance ẹni èèyàn tẹ fi pé okay, and because tí wọ́n bá drill, tí foundation Yomi bá drill gbogbo àwọn 15 tó wà nílé, including the wife, tí wọn ò bá jẹ̀bi, wọ́n máa jáde kúrò. Kò kí it's not going to crucify them, it's not going to kill them. But that Yomi is mentioning Wunmi, kò kí ń ṣe pé ó hate Wunmi, he just wants ìdájọ́ òdodo, ṣé get? But if you have a better suggestion, please let's have it.
Bá pàtẹ́wọ́ fún.
Thank you.
Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ni.
À ń gbọ́ yín.
In a life, there is number one thing we look for in a human being: first appearance. First matter a lot. Tí integrity bá wà nù first appearance ẹ.
You miss first impression.
First impression, yeah, I mean, sorry, first impression. Tí integrity bá wà ń bẹ̀, nobody will doubt you. And tí ẹ bá rí Veno àti bí Wùnmí bí Yomi ṣe bá wọlé, ẹ máa rí pé wà too aggressive. He is coming with a focus, determination pé mo fẹ́ gbẹ̀san. So with that, ó jẹ́ kó lose focus.
Fẹ́ gbẹ̀san kí nìyẹn?
Ẹ sọ.
Ṣẹ́rí ọ̀rọ̀ yìí deep ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Ẹ̀yin wà fún justice for Mohbad truly. So because you are justice for Mohbad, anybody you see that come in form of justice Mohbad, you don't want to see his mistake, and you are not looking about his coming in. You only looking about what he's doing. But there must be a rule of checkmate. Tí èèyàn bá ń ṣe nǹkan bẹ́ẹ̀ ṣe wà yìí, Yomi gbọ́dọ̀ máa ó ń report fún yín, àbí? Now, do you believe that ó lójú èèyàn tó lè béèrè question lọ́wọ́ Yomi?